Alambika sharama, Alambika shara gufurani, Sharu rohi wa royani, mani ababika. Bàbá ọpẹ́ oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù àpọ́nlé, oṣù àforíjì ló wọlé, ẹ jẹ́ ká jọ kí mani ababika ya Ramadan.
Má fi eléyìí kó má fi ṣe àṣemọ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run yìí, ọba tí ó pé ó ní wá tó sì ní ní gbogbo iṣẹ́ wa, òun náà ni a fi ọpẹ́ fún, òun náà ni a máa wá àránṣe ní ọ̀dọ̀ ẹ̀. A ní wá àránṣe wa lọ sí ọ̀dọ̀ igi, àti ní wá lọ sí ọ̀dọ̀ ọ̀pẹ. Torí gbogbo ẹni tó bá ti wá ránṣe ẹ̀ lọ sí ọ̀dọ̀ ohun tí ò tó Ọlọ́run tó jẹ́ ẹ̀dá Ọlọ́run ọba, ó ti ṣe ṣíríkù nìyẹn. Ẹ̀ṣẹ̀ tọ́lọ́run sì ní owó ní foríjì èèyàn, òun náà ni kéèyàn wá mú nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba. Ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má jà á mú nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba ní sísìn. Torí Ọlọ́run ọba yìí, òun náà lọ́ba tó tọ́ láti máa wá sìn. Ọba yìí, òun náà la wá ní aláforíjì. Ọlọ́run má ṣàforí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àwa wẹ̀ṣọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba yìí níbi gbogbo aburú ẹ̀mí wa àti gbogbo aburú iṣẹ́ ọwọ́ wa. Ẹni tí Ọlọ́run ọba bá fi mọ̀nà, òun náà ní mọ̀nà o. Ẹni tí Ọlọ́run ọba tó bá ṣì lọ́nà, kò sẹ́ni tí ó lè fi mọ̀nà. Àmọ́ wa dúpẹ́ pé a wà nínú àwọn tí ó mọ̀nà. Torí ẹni tó bá ti ń bẹ nínú Islam, òun náà lẹni tó mọ̀nà. Ẹ̀sìn a nígbà ẹ̀sìn kẹ́sìn wọlé bí ò ṣe ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam ni ẹ̀sìn náà, òun náà ni ẹ̀sìn tí Ọlọ́run ọba tó yọ́nú sí jùlọ. Ẹ̀sìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n dákun, Ọlọ́run má mú wa yẹ̀, má mú wa gbò nínú Islam náà. Ọlá la ilaha illallah. Mo jẹ́rìí pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Ọba kan ṣoṣo tó ní òkè, tó nílẹ̀, tó níwájú, tó ní ẹ̀yìn, tó ní gbogbo ohun tí ń bẹ ní òkè àti gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ àti gbogbo ohun tí ń bẹ ní abẹ́ ìsàlẹ̀sàlẹ̀ ẹlẹ̀. Ẹnìkan ò ní gbogbo nǹkan yìí, Ọlọ́run ọba ló ní. Ọlọ́run náà ni ọba tó dá gbogbo ẹ̀. Ọba yìí, òun náà ni ọba alákòóso lórí gbogbo ohun tó wá dá. Àti ẹ̀dá èèyàn ni, àti ẹ̀dá àǹjọ̀nú ni, Ọlọ́run nìkan, òun náà ni alákòóso lórí gbogbo wa. Ọba yìí, òun náà nìkan ló tọ́ láti máa sìn jàmá. Ẹ̀yin olùtẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ má jẹ́ kí á tún ní nǹkan míì tó tún tí á tún máa sìn lẹ́yìn Ọlọ́run ọba ọba àlá. Torí gbogbo ẹnikẹ́ni tó bá tún sìn nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba, orolé ni, àwa ní ṣorolé, tó bá kúkú dúró ti orolé, dúró ti orolé. Tó bá máa jẹ́ ọ̀ṣáká, jẹ́ ọ̀ṣáká. Tó bá sì máa jẹ́ òṣoko, kó jẹ́ òṣoko. Ọ̀ṣáká òṣoko kò yẹ ọmọ èèyàn. Aláàjì ni ẹ́, àfáà ni ẹ́, ó tún sì ń bá wọn bọgi, ó sì ń bá wọn bọ̀pẹ̀. Ó tún sì ń bá wọn gẹ fìlà lọ sí ibi tí wọ́n ti ń bọ àwọn ẹ̀dá èèyàn. Ká máa wá ní àwọn ni wọ́n ṣe alákòóso wa, àwọn ni wọ́n tẹ̀lẹ̀ yìí dó. Ta ló tẹ̀lẹ̀ dó? Ọlọ́run nìkan ló tẹ̀lẹ̀ dó jàmá. Ọlọ́run ni ọba tó tẹ ilẹ̀ dó. Ọlọ́run á kàn mú èèyàn kan, kò burú yá ìwọ lọ síbẹ̀ yẹn. Ṣé ńgbà tí Ọlọ́run ọba tó ní kí Ànábì Ibrahim alayhi salatu wa salam, tó ní kí ó lọ sílùú Mẹ́kà pẹ̀lú ọmọ ẹ̀, Ànábì Ismail alayhi salatu wa salam, kí ẹ wá máa ní Ibrahim náà ni a máa wá sìn ní ìsìn àwa tá a jẹ́ Mùsùlùmí, ṣé ẹ mọ̀ pé a ti ṣe ẹbọ sọ́lọ́run? Ká máa wá ní àwọn tí wọ́n jẹ́ bàbá Yorùbá tí wọ́n tẹ̀lé Yorùbá dó, àwọn lá máa wá máa sìn. Ẹ jẹ́ Mùsùlùmí tí yóò dúró lórí ọ̀kan ṣoṣo Ọlọ́run. Ẹ má jẹ́ Mùsùlùmí èyí tó máa máa yà síbí, tó máa máa yà sọ́hùn, á jọ máa forí kanlẹ̀. Àmọ́ ìgbà tó bá yá, ẹ tẹ̀lé wọn lọ bọfá, ẹ tẹ̀lé wọn lọ bọ Ṣàngó, ẹ tẹ̀lé wọn lọ bọ gbogbo ọya ọya lẹ́yìn. Eléyìí ò ń ṣe Islam. Ọ̀pọ̀lọpọ̀ mo jẹ́rìí pé àná Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ni ànábì ṣe o. Ẹrú Ọlọ́run ọba, òun náà ni àná Muhammad ṣe.
Ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ànábì kìí ṣe ọmọ Ọlọ́run. Ànábì kìí ṣe ọmọ Ọlọ́run. Ọmọ Lárúbáwá náà ni Ànábì Muhammad ṣe. Ọmọ Amina, òun náà lànábì yìí ṣe. Ọmọ Abdullahi, òun náà lànábì yìí ṣe. Ànábì Muhammad sọlọ, ẹni tí Ọlọ́run ọba tọ́lọ́run ọba ní òun lòun yọ́nú sí jùlọ nínú gbogbo àwọn ànábì Ọlọ́run ọba. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run bá mú bá ànábì Muhammad náà àti gbogbo aráalé ànábì àti gbogbo àwọn sàádé ànábì Muhammad. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run má ṣe mú bá ẹnì kankan wa. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run bá mú bá gbogbo àwọn bàbá wa èyí tí wọ́n fi ẹsẹ̀ wa lé ọ̀nà Ìsìlámù yìí, àtàwọn àwa ní Secretariat Muslim Community ní Òkèlè Wọ́nbí, àti gbogbo ẹ̀ ó fi kárí gbogbo àwọn executive lápapọ̀, àti jọmọ́ ọkùnrin àti jọmọ́ obìnrin. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run, Ọlọ́run má ṣe mú bá ẹnì kọ̀ọ̀kan wa. Jọmọ́ mùsùlùmí, èní náà níjọ́ keje oṣù Ramadan. Ọlọ́run má ṣàjọ́ àti rí ìbẹ̀rẹ̀, Ọlọ́run má ṣàjẹ́ kárí àárín ẹ̀, Ọlọ́run jẹ́ kárí òpin ẹ̀. Wala la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bila hawla wala quwwata illa billahil aliyyil azim. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe mú bá wa ní Nàìjíríà. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run mú bá wa nípínlẹ̀ Ògùn. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe mú bá wa nínú ìjọ wa, nínú mọ́ṣáláṣí wa ń bí. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe mú bá ìlú wa nílé ẹnì kankan wa. Iṣẹ́ ìwọ Ọlọ́run má jẹ́ ó dìbàjẹ́, Ọlọ́run má dà lámọ̀ yẹn kankan wa rú. Ọlọ́run bá gbọ́rọ̀ wa kábíyé. Ọlọ́run wọlá àánú oṣù Rọ̀mọ̀dánà tí a wà yìí, gbogbo ọ̀rọ̀ wa Ọlọ́run má ṣe bá wa gbé sẹ́sọ̀. Bìlà haúlà wàlà quwwata ìlà. Gbogbo ogun kí wọ́n máa kidnap wọn, kí wọ́n máa gbé wọn lọ́tún, máa gbé wọn lọ́sì, bandit ni, Boko Haram ni, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, èyí tó yẹ pé nǹkan wá lómi inú, insecurity èyí tó wà Nàìjíríà, Ọlọ́run ìwọ ni ọba tó lè mú nǹkan ró, Ọlọ́run má ṣe bá wa mú ró. Ìwọ lọ́ba tó lè mú nǹkan ró, Ọlọ́run má ṣe bá wa mú ró. Bila ilaha illallah, bila ilaha illallah, bila hawla wala quwwata illa billahil aliyyil azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba, ọba tí ó mú wa rí ọjọ́ tí òní, ní ìdí í ṣe ọjọ́ keje oṣù Ramadan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà, a fi ọpẹ́ fún Ọlọ́run ọba náà, ọba tí ó ṣàánú yín, tó ṣàánú èmi náà, tó ní kí a wá bá wọn bẹ̀rẹ̀ oṣù dùnú náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ti sọ kọjá pé níjẹjọ a ṣì ń wò pé àdúrà la ṣì ń gbà pé Allahumma ballighna Ramadan, pé kí Ọlọ́run ọba kó mú wa rí Ramadan. Àmọ́ Ọlọ́run ọba wá mú wa rí ìbẹ̀rẹ̀. Jọmọ́ mùsùlùmí, oṣù Ramadan, gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún wa níjẹjọ àti bí a ti ṣe ń gbọ́ káàkiri lẹ́nu àwọn àfáà, oṣù Ramadan, oṣù tí ó ṣe pé oṣù àlùbáríkà ni, èyí tí àlùbáríkà ẹ̀ tó wá ju gbogbo oṣù tí ń bẹ lọ. Oṣù Ramadan, oṣù kẹ́ni. Oṣù Ramadan, oṣù gẹ̀ni. Oṣù Ramadan, oṣù àánú ni. Oṣù Ramadan, oṣù tí a máa wá sọ ẹrú dọmọ ni. Oṣù Ramadan, oṣù náà ni Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ Àlùkùránì kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Oṣù Ramadan, oṣù tí Ọlọ́run ọba tó wá kàn nípa fún gbogbo àwa tá a jẹ́ àlùmọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì Muhammad, wípé oṣù Ramadan o, oṣù tí ó di dandan fún wa pé kí a máa gba ààwẹ̀ ni. Àyàfi àwọn kan, ẹni tí tó bá rìnrìn àjò Àbí ẹni tí ara ẹ̀ ò yá, àbí ẹni tó ti dàgbà tí ò sì lè gba àwẹ̀ mọ́, àbí aláboyún tó ń bẹ̀rù wípé bóyá ọmọ inú òun kó má lọ wà tẹ́tẹ̀, a fún nígbà láàyè pé kó má gba àwẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹni tí ń tọ́ ọmọ lọ́wọ́, a fún nígbà láàyè pé kí ó má gba àwẹ̀. Tó bá bẹ̀rù pé tó ń bá fún ọmọ lọ́mú, ó ṣeé ṣe kí ọmọ náà kí ebi máa wá fẹ́ pa tàbí kí ìnira kó fẹ́ bá ìyá ọmọ. Àmọ́ gbogbo ẹni tó bá ti bàlágà, ọkùnrin ni, obìnrin ni, tó sì jẹ́ mùsùlùmí, ó di ọ̀ranyàn fún ẹni bẹ́ẹ̀ kó gba àwẹ̀ Ramadan. Kàmọ́ mùsùlùmí, àwẹ̀ oṣù Ramadan, òun náà ni wípé ohun tí Ọlọ́run ọba tó kó papọ̀ sínú oṣù Ramadan, ohun tó pọ̀ ni. Oṣù Ramadan, òun náà ni mọ̀síra àtúlì ìbá, bí ìgbà tí èèyàn bá dáko, tó gbin iṣu, tó gbin ọ̀gẹ̀dẹ̀, tó gbin gbágudá, tó gbin ewédú, tó gbin ẹ̀fọ́ sínú oko kan náà. Bẹ́ẹ̀ ni oṣù Ramadan, bẹ́ẹ̀ ló jẹ́. Oṣù tó ṣe wípé a kó àwọn ìjọsìn yìí tó pọ̀ rẹpẹtẹ tá a kó sínú oṣù náà, ní èyí tí ò kì í wáyé ní any other month èyí tó yàtọ̀ sí oṣù Ramadan. Oṣù Ramadan yìí, a gbọ́dọ̀ nígbàgbọ́ sí Ọlọ́run ọba ń bẹ̀, torí ńgbà tọ́lọ́run ó bá a sọ̀rọ̀ ń bí, ó ní yá ayọ́ alladhina amanu. Ìyẹn ní pé ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ sí Ọlọ́run ọba àti sí àná Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ẹ̀yin ní àwẹ̀ yìí tọ́ sí o. Jọmọ́ mùsùlùmí, ìmọ̀ ni wọ́n kọ́ gbọ́dọ̀ dúró. Ìyẹn pé tó fẹ́ gbà àwẹ̀ Ramadan, ìmọ̀ ni ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ dúró, torí ìkan ni àwẹ̀ Ramadan, ìkan ni nínú òpó Islam. Nínú oṣù Ramadan yìí, ẹ rí i pé a kírun bá a ti ṣe ń gba àwẹ̀ Ramadan tí Ọlọ́run ọba tó ṣe lọ́ranyàn fún wa ní pàtó nínú oṣù yìí. A kírun irun wákàtí 5 wa. Tá a bá wá wò ó, ẹ rí wípé nínú oṣù Ramadan, àsìkò náà ni inú Ọlọ́run ọba máa ń dùn síwájú. Torí ìgbà tí èèyàn bá ti ń kó sínú mọ́ṣáláṣí, inú Ọlọ́run ọba máa dùn sí àwọn tí ó bá ń wọnú mọ́ṣáláṣí. Nínú oṣù Ramadan, ní ìyí tí kì í wáyé ní oṣù míì, ẹ rí pé inú mọ́ṣáláṣí máa máa kún ni lọ́sàn-án ẹ̀, inú mọ́ṣáláṣí máa kún ni lóru ẹ̀. Bá a ti ṣe ń ṣe ìbádà ní ọ̀sán, bẹ́ẹ̀ náà la máa ṣe ìbádà ní òru. A máa kírun àwọn ọ̀ranyàn wa ní ọmọ mùsùlùmí. A bẹ̀rẹ̀ tàràwì, tó bá tún di òru, a tún kí tàájù ní ìtí Ọlọ́run dìídì pa ànábì láṣẹ wípé ìwà ànábì Muhammad sọ́là bá a dìde lóru, kó o máa wá tí ṣe tàájù, kó o máa kírun fún èmi Ọlọ́run ọba ẹ̀. Torí pé bóyá a lè gbé ẹ dé mọ̀kámọ̀ Mahmuda, àyè tó tiẹ̀ lúgbó kan pé a gbé ọ débọ̀. Tá a bá wo inú Rọ̀mọ̀dọ́nà, ẹ rí wípé bá a ti ṣe ń sin Ọlọ́run ọba lọ́sàn-án náà là ń sìn lóru. Inú Rọ̀mọ̀dánà òun náà ni ìjọsìn wa pọ̀ jù sí. Inú Rọ̀mọ̀dánà náà là ń gbààwẹ̀. Inú oṣù Rọ̀mọ̀dánà a lè lọ ṣe múra gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àná Muhammad sallallahu alaihi, Ànábì ní kéèyàn lọ ṣe múra nínú oṣù Ramadan, ó ló dàbí pé kéèyàn ṣe àjì gan ni. Ládá téèyàn ó rí pé kéèyàn lọ ṣe múra nínú Ramadan, ó dàbí ládá téèyàn ó rí tí èèyàn máa rí tó bá lọ ṣe àjì ni. Sallallahu alaihi wasallam. Jàmá mùsùlùmí, eléyìí òun ló pọ̀ jù nínú oṣù Ramadan. Nígbà tí mo ní iṣẹ́ ṣé wọ́n máa kú, ṣé Buhari máa pín owó fún wa ni? Àbí Dr. Dàpọ̀ ó máa máa háwó fún wa nígbà tí a bá wà ní Ramadan? Rárá o. What I mean by that richness? What is richness, my dear brothers and sisters? Wọ́n bi Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní Ànábì define ohun tó ń jẹ́ richness, ohun tó ń jẹ́ ìrọ̀rọ̀. Ànábì ní látẹnu Abu Hurairah alayhi salatu wa Ń tó ń jẹ́ ìrọ̀rọ̀ kama qala Rasulullahi sallallahu alaihi wasallam. Anábì ní tó ń jẹ́ ìrọ̀rọ̀, òun ní ìrọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí. Ǹjẹ́ ní pé Rọ̀mọ̀dánà tí a wà nú ẹ̀ yìí, àfi ká tán sínú ẹ̀, kì í ṣe pé àbẹ̀ lọ́n pé ká kú nísìnyí o. Àmọ́ a gbọ́dọ̀ fi gbogbo ẹ̀mí wa, a gbọ́dọ̀ fi gba Rọ̀mọ̀dánà náà. Nípa wípé ohun tí Ọlọ́run ọba tó pè wá sí, òun náà lẹ̀sìn ẹ̀. Ẹ̀sìn Ọlọ́run ọba, òun náà ni Ọlọ́run ọba ń pe gbogbo wa sí. A gbogbo profession yóò kí a ká ṣe. Tó bá yá, èyí ó di x náà ni. Tó bá yá, èyí ó di x náà ni. Gọ́vnà ní ìsìn, tó bá yá, former governor. President ní ìsìn, tó bá yá, former president. Àmọ́ gbogbo ń tá a bá ti síwájú wa máa tún kó dìmúlẹ̀ àfúnṣekùn ní ayélujára tajidu ìdẹ̀lá ìwà iran wà á sẹ́mu wá sẹ́kúrú láìnílá àgàfúrú rọ́ọ̀yì. Gbogbo ń tá a bá wá ti síwájú lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba yẹn, òun náà lábàájọ́ gbé dàbí àwọn. I will fill his heart with wealth. Kò ní ráàmù owó. Ẹni tó bá jẹ́ pé ó nígbàgbọ́ sí ọ̀kan ṣoṣo Ọlọ́run, ó sì ń ṣe lójú Rọ̀mọdánà tá a wà yìí, ó wá ń gbìyànjú, ó ń ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ní kí a ṣe. Ó ń gbà àwẹ̀ torí wípé Ọlọ́run ní ká gbà, ó sì ń wá pé àwọn ìwọ àwẹ̀ náà. Ọlọ́run ní tóun bá mú ọkàn ẹ̀, tóun ní kí ọkàn ẹ̀ kó máa ṣètò dáadáa, ìyẹn ni pé á yáyọ ọkàn. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ní òun ó wà á ní kí ìjẹ́ ẹ̀mú ẹ̀, Ọlọ́run òun ó wà á kó sí àtẹ́wọ́ ẹ̀. Ọlọ́run ọba lónìí ìjẹ́ ẹ̀mú. Lánàá sí alùpàá rísíkọ̀ nánú nọ̀rìsíkà wàlẹ́ àkìbàtúlì tẹ́kùwà. Ọlọ́run ní ẹ má bí mi léèrè àrísìkì, àwa là ń pèsè àrísìkì fún yín. Mo fẹ́ kọ́lé o, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ rí mílíọ̀nù. Nígbà tí àwọn tí wọ́n yájú ọkàn, àwọn náà ló ṣe pé bí wọ́n bá ti wọ́n ní yó nísàlẹ̀ ọ̀rọ̀ yìí. Ó sọ pé yá ìbùnà Ádámà, ó ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ànábì Ádámà, wàlá àtúbà ìdìní. Ẹ̀yin olùjọ́sìn Ọlọ́run ọba, ẹ má jẹ́ ká jìnnà sí Ọlọ́run ọba. Wípé wọn ò dájú ọkàn. Ìyẹn ní pé Rọ̀mọ̀dánà, oṣù Rọ̀mọ̀dánà yìí, oṣù tá a gbọ́dọ̀ fi yájú ọkàn ni. Torí àlìkánsù la yàtúnà, àlìkànáà kánsù la yàtúnà, ayọ̀ ọkàn, òun náà lẹni tí ó bá jẹ́ pé tọ́lọ́run máa wá rọ̀ lọ́rọ̀. Ọlọ́run ní ìwà ẹni tó bá yájú ọkàn náà ló máa rọ̀ lọ́rọ̀. Yẹn ni pé gbogbo wa tá a jẹ́ mùsùlùmí tá a wà níbí báyìí lónìí, ká gbìyànjú ká jẹ́ tó máa yájú ọkàn nínú Rọ̀mọ̀dánà tí a wà yìí. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ẹrú Ọlọ́run ọba tí wọ́n sponsor NTA program yìí, Ọlọ́run kó má ṣàjọ, ó túbọ̀ bá bò wọ́n láṣìírí. Ọlọ́run kó bá bò wọ́n láṣìírí. Ọlọ́run kó ṣàlékún àlàáfíà fún wọn. Ọlọ́run kó ṣàlékún ẹ̀mí gígùn fún wọn. Wala la ilaha illallah Muhammadu Rasulullah sọlọ. Nínú tí a fẹ́ ká mùsùlùmí ká máa náwó wa sí nìyí, ká máa fi owó wa ká máa fi gbé Ìsìláàmù ga, ká máa fi tan Ìsìláàmù ká. Ó nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀, àwọn mi ò mọ̀ pé a tẹ̀ ń kírun bí. Àmọ́ nígbà tí wọ́n bá ṣó ẹ̀ ní ìsìn pa, ṣé lókèlè wo náà ni jọ̀mọ́ tó tó yìí wà? Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́ o. Ọlọ́run jẹ́ á rí yín pẹ́, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́. Ọlá la ilaha illa, gbogbo àwọn ẹrú Ọlọ́run tí wọ́n sponsor program nínú àwẹ̀, Ọlọ́run má ṣàbà bò wọ́n láṣìírí. Ọlá la ilaha illallah. Àwa ẹ̀ha náà tá a jẹ́ àlùsìn, Ọlọ́run má ṣàjọ, Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀, Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀, Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀. Bila hawla wala quwwata illa billah. Ramadan tọdún Ọlọ́run má fi ṣe àṣepẹ̀kun fẹ́ kọ̀ọ̀kan wa. Bila hawla wala quwwata illa billah. Aqumu ila salat.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ولم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. وأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله لا إله إلا هو الحي القيوم لا يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسي السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين.
Ìmáà ní ká máa hùwà re, ká máa tọrẹ, ká máa kírun, ká mọ Ọlọ́run lọ́kan, ká máa ṣe nǹkan tó bá tọ́. Kò sẹ́ni tí ò mọ nǹkan tó tọ́, kò sẹ́ni tí ò mọ nǹkan tí ò tọ́. Ọlọ́run bá kó fún wa lẹ́mìí àti lè máa sìn tọkàntọkàn. Ẹ̀yin Ọlọ́run má jẹ́ ká kúnra wa lójú. Ẹlòmíì tó bá ṣe dépò kan láyè, á rò pé òun ti ju gbogbo ẹ̀dá lọ. Ọlọ́run nìkan ló yẹ ju gbogbo ẹ̀dá lọ. Ọlọ́run bá jọ̀ọ́ nú àwẹ̀ yìí, má ṣe àyè wa lọ́kàn padà, má ṣe fún wa lẹ́mìí ìrẹ̀lẹ̀, jẹ́ kó dáa fún gbogbo wa. Mo kí gbogbo ìlú, ẹ kú ọdún, ẹ kú ìyèdún o.
Alambika shara kuriani. Alambika shara rama. Alambika shara gufurani. Ṣàrúrò ìwà rọ́yàní. Mani ababika. Bàbá ọpẹ́ oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù àpọ́nlé, oṣù àforíjì ló wọlé, ẹ jẹ́ ká jọ kí. Mani ababika ya Ramadan.